Wá lọ straight sórí tí mo torí ẹ̀ wá lé ní o, torí pé Yorùbá ní Yorùbá nídìí obìnrin èyí jẹ́ kú mọ́lú o. Èmi ò bá tìjà wá, mo tún fẹ́ sọ̀rọ̀ ni fún ẹ̀yin ọmọ Yorùbá yìí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ọ̀rọ̀ tí Ìgàngán ṣẹlẹ̀, Ọmọlúkà jáde, ó pariwo, ara wọn tó sọ pé kó gbẹnu ẹ̀ sọ́hùn. Ó kúrò níbẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó bọ́ sí Ìwéré Ilé, ó bọ́ sí Ìwéré Ilé. Wọ́n pa wọ́n ṣẹ́wẹ́ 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 ṣẹ́wẹ́, wọ́n ṣá wọn wẹ̀lẹ̀ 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 wẹ̀lẹ̀, wọ́n dó wọn láyà, wọ́n gbé ìyàwó wọn lọ, gbé ọmọ wọn lọ. Kò sí tó ṣẹlẹ̀. Mo sọ fún yín, ìjọba ò ní bá yín dá sí i.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ṣùgbọ́n ó ti ń sún wẹ́rẹ́wẹ́rẹ́. Ìlú tí wọ́n sọ pé ogun ò kì í kó nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ẹ̀ fúnra, ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ fúnra. Wọ́n ní tọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Yorùbá ní ogun òjàjà kó kó wọn ní Ìwéré Ilé rí, ogun òjàjàjà kó kó wọn lÓgbómọ̀ṣọ́. Ogun jàjàjà báyìí, ó wọ Ìwéré, ó pa wọn nípakúpa, ó dó wọn láyà, ó kó wọn lọ́mọ lọ. Yorùbá, ìyẹn tó wá kéré. Wọn ní ogun òjàjà kó kó wọn lÓgbómọ̀ṣọ́ rí, ogun ti wọ Ògbómọ̀ṣọ́. Abẹ́ ẹ̀ tí gbọ́, àpépà ti gbé e. Àwọn Fúlàní ya wọ Ògbómọ̀ṣọ́, wọ́n pa last card sáwọn. Ṣẹ́rí ẹ̀ tí mọ tó ń bọ̀ sẹ́ẹ̀. I will keep on telling you this. Ṣé ara wọn tẹ́ ń wò wọ̀nyí, wọ́n ti study ìran Yorùbá, wọ́n mọ gbogbo everything about us. Mo sọ nínú last program kan tí mo ṣe, babaláwo Yorùbá ó ń ṣoògùn fún Fúlàní. Ṣèbó owó ẹ̀ ló gbé wá nígbà Fúlàní bá gbowó tó tówó wá. Babaláwo Yorùbá ń ṣoògùn fún Fúlàní. Wọ́n sọ fún yín, mo ní ẹ̀ tí ìmọ̀ nǹkan tó ń bọ̀. Wọ́n lóògùn òkì ń jà, ó kó wọn ní Ìwéré Ilé. Ogun wọ Ìwéré, ó pa wọ́n, wọn ò rí kankan ṣe. Ọba Ìwéré ẹnu ẹ̀ wọ́n kò wò ní kò lè ṣe anything. Ẹ agbára wà, a máa lo agbára, a máa ṣe ti bí ẹ tanra yín jẹ. Kí ló dé dé wá ń ké tantantantan? Sunday Igboho gbà wá o, yóò ti fẹ́ bá wá pọ̀, wọ́n ti bó wa láyà o, wọ́n tún mú àwọn ọmọ wa o, wọ́n tún kó bò wọ́n o. Kí ló dé dé pariwo? Ìsìn ìlàsẹ̀ àmọ́ ipa ọmọ yìí ní Sunday. Wọ́n ti apá mátamàtá sí yín lára. Bàbá mi kan kọrin, bàbá mi Daniel Arẹ́gbẹ́ṣọlá, bàbá kẹ́gùn lẹ́mìí. Ó ní Yorùbá Nation ni àwọn kan ń takò, èpè àwọn lẹ́ẹ̀ ló ń dá wọn ní mẹ́ẹ̀lẹ́ sọ. Tẹ́ bá dẹrù Fúlàní, ẹ̀ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Àbá ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àwọn aṣáájú Kírísítẹ́nì wọ́n dákẹ́ rọ̀rọ̀ torí Fúlàní ò pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ ó rógo. Ẹ rántí Afghanistan àti Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wá dákẹ́, wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré, àgbà tí ó kẹhùn sọ̀rọ̀ àṣà kábàkábà o. Àgbà tábà bá gbọ́ tí lẹ́fẹ̀ẹ́ dún lẹ́yìn ọmọ ẹ̀, akẹtàn àṣà ni. Wọ́n ní kó kẹhùn sọ̀rọ̀, kó sọ̀rọ̀ bí àgbà, kó gbóhùn ẹ kílẹ̀ kúrìrì. Ẹ̀yin wo lẹ fẹ́ gbalẹ̀ mi lọ́wọ́ mi? Ẹ̀yin wo lẹ dààmú àwọn ọmọ mi? Wọ́n wà bíbù yìí o, abẹ́fẹ́ yà wòye, ẹ fẹ́ kú dànù ni. Kẹ́ẹ̀kẹ́hùn sọ̀rọ̀, ẹ̀yin àgbàgbà ńjẹlẹgẹdẹ ẹ̀kọ́ ẹ̀ kẹ́hùn sọ̀rọ̀. Ńgbà ẹ bá tó àkókò, ẹ kẹtàn sáré, ẹ sá kàbàkàbà, ẹ dìbò lẹ́jọ́ ọ̀sán gangan, ẹ sá. E don enter Ògbómọ̀ṣọ́. Na by joke, na by joke, e go enter Osogbo. By joke, by joke, e go enter Ede, e go enter all other Yoruba land. Ẹ tí ì mọ kíní kankan. I was even told ipe Fúlàní ní agbára ní Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Agbára tí Fúlàní gan níbẹ̀ kì í ṣe kékeré. Agbára tí Fúlàní ń lò lọ́yọ̀ọ́, wọ́n ní mọ́sálásí bẹ̀, wọ́n fi àyè gbà wọ́n lọ́yọ̀ọ́. Ọ̀yọ́, Ọ̀yọ́ town ni mo sọ yìí o, ìlú Ọ̀yọ́. Wọ́n fi àyè gbà Fúlàní débi wípé ó kọjá àfẹnusọ. We will keep on telling you this. Bó bá wù yẹn sọ pé ṣe la hate wọn, tó bá wù yẹn sọ pé hatred, you call it any name. Ṣé wọn ò nílẹ̀ tiwọn ni? Let them go back to their land. That is what we are telling all our people. Ẹni ká gbẹnu wa lọ, ẹni ká gbẹnu wọgbó.
Sunday Igboho jáde, ó ní, "This is barbaric, this is ridiculous. Báwo lèèyàn ṣe wá láti ilẹ̀ tiẹ̀ tó fi ilẹ̀ táwa sórí ilẹ̀ tiwa, táwa máa tọ̀ méjì wa, a máa bá wa sùn tipátipá, a bá wọn màmá wa sùn, bá wọn ẹ̀gbọ́n wa sùn, bá wọn àbúrò wa sùn fi tipátipá, bá wọn jà, á ṣá wọn ládàá, á pa wọn, á gbébọn, á fi torment wọn, á di wọn pé lórí ilẹ̀ tọ́lọ́run yàn fún ẹ?" Àwa dẹ ọmọlọ́mọ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, àwa ilé ń ké tiẹ̀ ń ṣe lẹ́kọ̀ọ́ ogun lọ bọ́mọ lọ́mọ nínú ilé. Ṣe bọ́ dàbí àwàdà ẹ̀ tí ì mọ wàhálà tó ń pọ̀. Ṣe bọ́ Ògbómọ̀ṣọ́ ni wọ́n dé? Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ kú oríire, congratulations to your victory o, congratulations to your. Ẹ tí ì rí kankan. Ọmọdé yẹn mọ máa gbá ìwọ sáà máa ṣe bá ṣe bọ́ náà bá ṣe fi sí ẹ lọ́kàn. Tó o bá ro ìwà ọmọ Yorùbá, ò ní dáhùn, ò ní jẹ́. Táwọn àwọn yìí bá ro ìṣe àti ìwà ẹ̀yìn ọmọ Yorùbá, èèyàn máa sá ni. No wonder táwọn àgbà kan ṣàtẹnumọ́ pé Yorùbá tó ló dà. Ẹ tí mọ mẹmẹ oṣù ẹ Ògbómọ̀ṣọ́, ẹ máa retí wọ́n ń bọ̀. Fúlàní ò kì í ṣe wọn ò ń ṣe tí wọn bẹ tí wọn bá ti wá, wọn wá tẹ̀sí yín wò ni. They are still going back. Wọ́n sì padà lọ, wọ́n fẹ́ lọ túnra mú wá ní àràbà túnra mú lódò mọ̀ ní gbọ́ rere o. Ọ̀làǹdò mi ọ̀wọ̀ ọdún rere odò mi gbọ́ rere o, odò mi gbọ́ rere o, ọ̀rọ̀bọ̀ túnra mú odò mi gbọ́ rere. Look, ẹ̀yin èèyàn mi, ìdí tí mo ṣe ń pariwo ọ̀rọ̀ tó bá kan ojú, akọ imú, akọ ẹnu, kí nǹkan gánágáná tó bàjẹ́, kí àbí kílẹ̀ tó pọ̀ sí ká nǹkan gánágáná bàjẹ́. Fúlàní ò mí ní dáadáa fún yín. À ń tẹnu mọ́ ẹ̀dẹ̀ rò pé ṣe là ń ṣeré. Ẹ̀yin kan ní ṣe la fẹ́ lóògùn lẹ̀, ẹ̀yin kan ní wà kí ló dé bẹ́ẹ̀ jòkó kẹ́ láròjinlẹ̀. Ó ní mo pariwo ní ọ̀sẹ̀ tó lọ yìí, ọ̀sẹ̀ tá lò tán yìí, ṣé ọ̀sẹ̀ tá lò tán ni àbí ọjọ́ Monday yìí sì ni tí Fúlàní tí wọ́n táwọn Haúsá Fúlàní tí wọ́n halẹ̀ mọ́ yín pé àwọn ò ní gbóúnjẹ wá sílẹ̀ Yorùbá, àwọn dẹ̀ máa give order pé gbogbo Yorùbá tó wà nínú káwọn náà kúrò tí Sunday Igboho bá continue. Ta ló gbẹ́sẹ̀ lẹ́nu gbó yín dá ilé ṣoko? Wọ́n challenge yín lẹ́ni ní èmi ẹlẹ́ni. Mo débi tó ti ń ta oúnjẹ, mo fẹ́ ro oúnjẹ, mo ń wo oṣù tó ń kó sílẹ̀ ní ₦7,000. Orí mi gbàgbó gángan, ó dún náà pé mo kú o. Nígbà tí mo débi tí mo ti fẹ́ ra oṣù, ẹ̀yin ọmọ Yorùbá, inú igbó yín tẹ̀ ń lò, tẹ́ ẹ fi ń ṣoko, tẹ́ ẹ fi ń pín oúnjẹ ibẹ̀ kó jáde nígbà ayé Awólọ́wọ̀ tó fúnra rẹ̀ ń sì kí ọ ẹ̀ fún yín, tẹ́ ẹ láyè, tẹ́ ẹ ń gbin kòkó, tẹ́ ẹ ń gbin rọ́bà, tẹ́ ẹ ń gbin kaṣú, tẹ́ ẹ ń gbin ọ̀pẹ epo pupa, tẹ́ ẹ gbin iṣu, ẹ gbin iṣu funfun, ẹ gbin àlọ̀, ẹ gbin èsúrú, ẹ gbin ewùrà, ẹ gbin kókò funfun, ẹ gbin kókò lambó, ẹ gbin gbogbo ẹ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ebi ò kì í pa ìran ọmọ Yorùbá. Wọ́n á gbin èrè, wọ́n á gbin sèse, wọ́n á gbin fèrègèdè, wọ́n á gbin pàpàlà. Pàpàlà yẹn mi mọ̀ bóyá ó lè dè lúmi ni mo fi pé tàbí Yorùbá. Àwọn ọmọ ìlú mi tó wà ní ìsìn wọn máa rẹ̀ nínú pàpàlà àti fèrègèdè àti gbogbo ẹ̀, elégédé, gbogbo ẹ̀. Wọ́n á kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n á gbìn. Ebi ò pa ìran ọmọ Yorùbá. All those things, ta ló sọ fún yín wípé a sì lè máa gbìn? Ṣùgbọ́n ta ló fẹ́ wọnú igbó níwájú AK-47 táwọn ọmọ Fúlàní kó kiri nínú igbó, níwájú lẹ́bẹ́ àdá burúkú tí wọ́n kó kiri nínú igbó? Ta ló fẹ́ lọ bẹ̀ tó sọ pé òun fẹ́ lọ ṣiṣẹ́ oko? Àbí wọ́n sọ fún yín pé ìgboro náà fi ń ṣoko ni? Ṣé ìgboro ni wọ́n ń dáko sí ni? Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n halẹ̀ mọ́ yín. Mo sọ eléyìí fún yín ni. Fúlàní plan yín ni wọ́n lọ múra yín wá, ẹ̀yin lẹ́ẹ̀mọ́. Ọmọdé yẹn máa rí gbogbo eléyìí, ó pariwo ẹni kó gbórí wá kẹ́ẹ̀bẹ́. Ó wá délẹ̀ lóṣogbo àbí Ògbómọ̀ṣọ́, ó délẹ̀ lÓgbómọ̀ṣọ́ ń sìn gbogbo yín wá kápá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ìgbòho, a support ẹ, máa bọ̀." Kò sí nǹkan tí Ìgbòho fẹ́ ṣe. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣípá. Ọmọ tó bá ti ṣípá òun ni bàbá ń gbẹ́. Èmi ò pé mọ̀ ní kí ló jẹ́ pàpàlà. Pàpàlà wà, ó máa ń tóbi náà bí àgbàdo ni. Ó tún yàtọ̀ sí sèsé, ó yàtọ̀ sí sèsé, ó yàtọ̀ sí kí ni wọ́n lè pè rogodo. Ìkan tó wà náà pè ní rogodo. Ẹ̀wà ní gbogbo ẹ̀. All those things ní àwọn màmá yìí ń gbìn, àwọn daddy wa yìí ń gbìn gbogbo ẹ̀. But today we don't have access. Ṣé most of àwọn ẹ̀wà tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí ló ń cure kidney disease, ló ń cure prostate, ló ń cure cancer? When we were young, àti ẹ̀gbọ́n orúkọ tó jẹ́ cancer rí. Àwọn màmá yẹn, when we were young, tá a sì wà lọ́mọ wíní wíní wíní, táwọn màmá yẹn, a rí nínú wọn tó ní egbò lórí ọmú. Ẹni bá ní egbò lórí ọmú lẹ́ni, cancer of the breast náà pé. Ṣùgbọ́n nígbà yẹn, àwọn bàbá yẹn, àwọn ìyá yẹn máa ní egbò Lọ́mú wọn, ó ní àwọn igi, ó ní àwọn egbò tó máa já, tí wọ́n á sè, tí wọ́n á fi fọ ọmú yẹn, tí obìnrin yẹn dẹ̀ máa mú ọmú yẹn, dẹ̀ máa kí ọ, dẹ̀ máa heal. Lẹ́nìí, tóbìnrin bá ní problem lórí ọmú, tó ń ṣe mistake tẹ́gbò débẹ̀, wọ́n máa ní ká lọ gé dànù mẹ́. Àyà ẹ̀ á bá pẹlẹbẹ wá, á dọkùnrin ọ̀sán gangan. Those things it never happens when we were still a little boy. Àwa ń sọ eléyìí fún yín. All those things, gbogbo ẹ̀ ló wà nínú igbó wa wọ̀nyí. Àwọn gbòǹgbò míì lóríṣiríṣi wà tó jẹ́ pé àǹfààní àti nǹkan tó wúlò ló jẹ́ fún yín. Àwọn ìgbá tá a máa ń jẹ nígbà tá a wà ní kékeré, kò sí èyí tá a rí mọ́. Àwọn ìgbá tó máa ń korò, bá jẹ́ bí ilé, a máa korò lẹ́nu ẹ. But today, ìgbá Fúlàní, ìgbá North náà kó wá, wá bújẹ́ bí ilé, àtúmọ̀ dùn lẹ́nu ẹ. Ó jẹ́ kúta pa ẹ́ ò mọ̀. All those things tí wọ́n kó wá fún wa níbí, they are all with fertilizers, torí wọn ò nílẹ̀ ọlọ́ràá, wọn ò nílẹ̀ tó dáa. Fertilizer làwọn ń tà sílẹ̀. Wọ́n ṣe irrigation, wọ́n máa fomi wẹ̀ tiẹ̀ pẹ̀lú ẹ̀. Á wá sọ gbọ̀ngbọ̀ngbò, inú yín á dùn. Wọ́n kó wá fún yín, ẹ̀yin náà ẹ̀ máa rà á, inú yín á wá dùn. Ẹlẹ́jẹ̀ wà, ẹ̀wà olóyin, ẹ̀wà ẹlẹ́gbọ̀n, ẹ̀wà ẹnígbà, ẹ̀jẹ̀ rẹsì, ẹ̀jẹ̀ tọ̀hún. Àánú yín ṣẹlẹ̀. Gbogbo ihun tó yẹ kẹ́yìn ṣe, wọ́n ti bẹ́gi mọ́ gbogbo ẹ̀ mọ́ yín lẹ́sẹ̀. Ẹ tí ì rí kankan. And I want to assure you wípé wọn ò fẹ́ bèsì ẹ̀ lórí inú igbó yín nìkan. Tán bá gba tẹ́ ẹ̀ bá mọ̀, mọ́ sọ fún yín lẹ́ni, àwọn Fúlàní ti ń dá ìlú sílẹ̀ nínú àwọn igbó ọmọ Yorùbá. Ìlú wọn ti ń dá sílẹ̀. Ẹ lọ bèrè ní two thousand and I think 2012 or 2013, Ondo State governor nígbà yẹn, Mímíkò àti governor tó wà lẹ́kìtì then, I think it's Ṣẹ́gun Òní or mi ìwà mọ̀ bóyá Ṣẹ́gun Òní or Fáyọ̀ṣe, mi ìgbélé tó jẹ́ náà àwọn méjèèjì. There was a meeting tó wáyé ìgbà yẹn, wà á lé kúlékúlékúlé àwọn Fúlàní àti ìfúnra. Wọ́n ṣe ìpàdé yẹn, ibẹ̀ náà ti make a decision pé damages táwọn Fúlàní ń ṣe fún àwọn nǹkan ọ̀gbìn wa pé ó pọ̀ lápọ̀jù, pé they must stop it. Wọ́n ṣe ìpàdé yẹn, wọ́n pe gbogbo àwọn olórí Fúlàní nílùú Àkúrẹ́, wọ́n fún wọn ní ọ̀dà. Kí ìdí tó dẹ̀ ṣe involve Èkìtì ni pé tó bá lé wọn níbí, Èkìtì State náà máa gbà lọ. Ṣùgbọ́n ó dàbí ẹni wípé ìgbà yẹn, gómìnà tó wà ní Èkìtì àti gómìnà tó wà lóńdó State, wọn ò sí ní party kan. Wọ́n fi party, wọ́n fi bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Wọ́n kọ̀, wọn ò jẹ́ ṣe tó yẹ kán jọ ṣe. Ondo State gbégbèsè nígbà yẹn. Àwọn Fúlàní yẹn wá sí wí ibo náà gbà lọ, wọ́n gbọ́dọ̀ Èkìtì State lọ. Ní Ondo State yìí nígbà yẹn, committee tí wọ́n set up, èmi lọ bá kan nínú àwọn committee yẹn. Bàbá tèmi ló jẹ́, mo mọ̀ ọ́ dá, èyí ti pé ọ̀rọ̀ mo mọ̀. Bàbá tí mo mọ̀ bí ẹni mo wọ́ ni tíṣà mi, ó kọ́ màmá mi ní school, àgbà Afẹ́nifẹ́re ni. Mo lọ bá nínú ilé, mo béèrè, "Bàbá, kí ló ń ṣẹlẹ̀?" Bàbá yìí sọ fún wa categorically pé findings táwọn ṣe ní Ondo State nìkan, settlement àwọn Fúlàní is more than 50 settlement táwọn Fúlàní ní l'Ondo State nìkan. Wọn ò sọ tèkìtì State, wọn ò sọ tọ̀ṣun State, wọn ò sọ tọ̀yọ́ State, wọn ò sọ tògùn State, wọn ò sọ tèkó. Ondo State, settlement Fúlàní nìkan l'Ondo State is more than 50 settlement. Tẹ́ ẹ bá dẹ̀ view in tó ń ṣẹlẹ̀, ẹ rí wípé ẹnu bodè náà máa ń gbé kíní ṣáṣá wọn sí. Ibi ibẹ̀ làṣẹ ti ń wá, ibẹ̀ làṣẹ ti ń jáde. Ẹnu bodè ìlú ní ṣáṣá wọn máa ń wà. Ẹ lọ wo Ìbàdàn, ẹ rí pé ẹnu bodè ìlú ló wà. Ẹ lọ wo Àkúrẹ́, ẹnu bodè ìlú ló wà. Ẹ lọ wo Èkìtì, ẹnu bodè ìlú. Ẹ wo káàkiri bẹ́ẹ̀, ẹnu bodè ìlú ni wọ́n máa ń gbé ṣáṣá wọn sí. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ wò ó, tí máa ń ṣàlàyé, mi ò kí ẹ̀bẹ̀ bá ṣe rí mi. Ẹ rí mi bí ẹni tó rí ẹ ò pé, I don't care. Ẹ rí mi bẹ́ni tó wà bias, I don't bloody care. Ẹ rí mi bẹ́ni tí ò mọ nǹkan tó ń ṣe, kò káyé mi. But níwọ̀n ìgbà tí mo bá dúró, tí mo jẹ́ ìran ọmọ Yorùbá, tí mo dúró, tí mo sì ń ṣe ọmọ Yorùbá yìí, èmi ò ní dákẹ́ ọ̀rọ̀ sísọ until tí Yorùbá bá bọ́ nínú ìgbèkùn Nàìjíríà tá a sí, until tá a bá bọ́. If Fulani settlement in Ondo State is more than 50, mélòó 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 nígbà yẹn ni o. Assurance wà pé báyìí wọ́n á ti lé ní 100 oṣù ọ̀pá báńkà báńkà ni. Ibi tó wá worst sí iṣẹ́ láwọn settlement inú igbó tó wà yẹn, wọ́n ti ń sọ bẹ̀ di ìlú. Wọ́n kọ́lé síbẹ̀, oníkálukú wọn á lọ gbéyàwó wọn wá, wọ́n máa bímọ, wọ́n máa ṣe bí eré bí eré bí àwàdà, ibẹ̀ á di ìlú. Ẹ máa gbé tó ń pè ní Benin Boko àbí Benin Boko ọ̀ Benin kìnnì kan kìnnì kan Zauna àkìnnì.
Ẹ máa gbọ́dọ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún lórúkọ. Ẹ ní choice, wọ́n á gba ilẹ̀ yẹn, wọ́n á gbà mọ́ yín lọ́wọ́. Á dàbí pa à ń sọ̀rọ̀ àsọdùn ni. Ẹlòmíà ní kò lè ṣeé ṣe jáde, ẹ kí wọ́n máa sọ tí ò ṣe. Mo gbà bẹ́ẹ̀, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Wọ́n wọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, ibi tó gun ò ti jà wọ́n rí. Wọ́n wọ Ògbómọ̀ṣọ́, wọ́n sá wọn ní ìṣàkúṣà, wọ́n ti pààyàn. Ẹ mọ kankan. Àwọn Adéyẹmọ Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ìgbòho òòṣà, owó bàbá dámì, wọ́n ju bàbá wọn lọ, wọ́n jà sọ́lá ju bàbá wọn lọ, wọ́n ju bàbá wọn lọ. Ìgbòho òòṣà ju bàbá wọn lọ, owó bàbá dámì, wọ́n ju wọn lọ. Èsì ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Settlement wọn nílẹ̀ Yorùbá tó bá rò papọ̀ is more than 1,000 settlement in Yorùbá land all together. Ṣẹ́rí lọ́nà Badagry, ẹ mọ̀ wá, àwa ń rí i lọ́nà Badagry. Tẹ́ bá lọ Badagry, settlement Fúlàní in between Mile 2, ṣé Mile 2 níbẹ̀ yẹn, láti Sùúrùlérè tó fi wọ kílẹ̀ ń pè ìlú, tó fi wọ Badagry, settlement Fúlàní tó ẹ máa dé, tó ẹ máa kọ̀ láwọn inú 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 àtẹ́tí omi, kì í sọ̀rọ̀ bíi mẹ́rin, márùn, mẹ́fà. Etí omi yẹn ni wọ́n ń jẹ lọ. Á dàbí àwàdà fún yín, like joke, like joke. Wọ́n á sàn létí omi. Ṣé bí kan táwọn ìjọ ṣe títí títí náà fi sàn létí omi lóńdó ṣe tìyẹn tó fi wọ Ògùn. Àwọn ìjọ, àwọn náà ṣe àwọn tábà máa bẹ̀rẹ̀ sí wọn láwọn ò kì í ṣe Yorùbá. Ìjọ ò kì í ṣe Yorùbá. The real land tí wọ́n, ilẹ̀ wọn gangan, Bayelsa ni. Bayelsa gangan ní ilẹ̀ ìjọ. Wọ́n ti sún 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 sún, wọ́n sún dé Ondo State, wọ́n sún dé Ògùn State nítorí àìfúnra ìran ọmọ Yorùbá. Lẹ́yìn sìn, àwọn ni wọ́n ń pàṣẹ gbogbo etí omi. Àwọn ló ní. They will tell you pé àwọn ló wà ní bèbè etí omi, àwọn ní ìjọ. Ibẹ̀ kọ́ mò ń lọ. Májà sọ́lá mi, owó Ìgbòho ṣà, owó bàbá mi. Kí ló ṣe wá? Ẹ̀yin fans, ẹ bá mi pín náà. Kí ló ṣẹlẹ̀? Ẹ rí pé mi ò ń sọ̀rọ̀ fáwọn tó wà ní TikTok. Ẹ òun wò mí, o lè like program, o ò sí ẹ, o ò gbé wa ní gift, kò sí èyí tó ṣe ọkàn wà ń bẹ̀. Tó o bá ní kankan ṣe, jẹ́ra jáde kúrò ń bẹ̀ náà. At least tó o bá lè fún wa ní gift, wá tiẹ̀ fọwọ́ ẹ tẹ like fún wa, kó bá wa like. Bó o lè tẹ like, wá sí àfún wa ní gift. Ṣé bẹ́ẹ̀ mi náà ń wo life oní life, mò ń wo program ẹlòmíì, tí mi bá rí láì gift fún, màá bá like ẹ̀. Bí mi like, màá lọ wọ́wọ́, màá fún ní gift. That is how it is. Ẹ̀yìn àwọn aṣọ program ẹ̀ ní bá wa like ẹ̀, ẹ̀ tún nílè fún wa ní gift. Ẹ̀yin fans mi ní TikTok, ọ̀rọ̀ yóò tí ì yé mi dáadáa o. Mo máa nílò àti gorí òkè kí n lọ ṣe àdúrà ọjọ́ 7 tó ní. Ẹ̀yin tèmi ní Facebook, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀kẹ́ ẹ máa pín. YouTube, mo gbà fún yín ní gbogbo gbà. Ìgbòho ṣà, owó bàbá dámì, wọ́n sọ wípé wọ́n ti ń pa wọ́n ní Ògbómọ̀ṣọ́. Ẹ má gbàgbé, ó lè dàbí àwàdà, but Ọlọ́run rí mọ́ ọlọ́kùnrin mi, ó mọ̀ pé gbogbo eléyìí ó tọ̀sí mi, ó ń ba ọkàn mi jẹ́. I am not happy hearing all this lórí ilẹ̀ tọ́lọ́run jogún fún ẹ nítorí Ọlọ́run. Ẹ má gbàgbé, ní àwọn apá kan ní Yewa, Fúlàní wọ àwọn border town yẹn, ó pa àwọn ọmọ Yorùbá, ó kọlù wọn ní ìkọkúkọ, ó pa àwọn tó fẹ́ pa wọ́n, gé ọwọ́ àwọn míì dànù, wọ́n ṣe wọ́n báṣabàṣa. Àwọn tó wà ní ìlú yẹn ò wá ní choice, wọ́n sá kúrò ní ìlú yẹn, wọ́n sá wọ orílẹ̀-èdè Benin Republic lọ. Di ọ̀la ọlọ́la, ìjọba Nàìjíríà ò ṣe anything lé lórí. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò jòkó kó ṣèpàdé pé àwọn tó nílẹ̀ tí wọ́n sá wọ Benin, báwo la ṣe máa lọ kó wọn padà? Ó yá, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yá, dìde lọ́sẹ̀tò kó lọ kó gbogbo àwọn tí wọ́n sá kúrò lórí ilẹ̀ wọn tó sá wọ Benin, kẹ́ lọ kó wọn padà wálé. Àwọn àgbààgbà ò ṣe é. Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀ẹ́tù o, ọ̀rọ̀ yìí dọ́wọ́ yín. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣé ẹ rí, màá máa sọ ni, torí pé bí mo ṣe ń sọ tó ló ń jáde bẹ́ẹ̀ tí ẹ̀ gbá. Ìgbà tó ọ̀rọ̀ ti ìbò tó délẹ̀, a sọ fún yín, ó délẹ̀ sí ó ṣojú gbogbo wa. Kò ẹ ló ń sọ̀rọ̀ wọn ní wọ́n ní àbí wọn ò pé wọ́n ní bọ̀ ní màá máa sọ òótọ́ fún yín. Àwa daddy Tinubu, mo ń sọ, mo tún sọ ni, níwọ̀n ìgbà tó dé, tó gbé constitution ṣe bẹ́ẹ̀ ni gan rí lọ́jọ́ tó ń ṣe swearing ẹ̀, constitution Nàìjíríà, wọ́n gbé sínú báàgì, àpò aláwọ̀, àpò awọ, wọ́n gbé sínú ẹ̀, wọ́n gbé fún, ó gbé sọ́rùn, ó gbé kọ́rùn pé Nàìjíríà jẹ́mi gbé kọ́rùn yìí, ò kò ní jábọ́. Ó dẹ̀ wọ́n ní kó swear oath, ó swear oath that I'm going to protect, that he will protect guide and that constitution ló búra sí. Kò sọ pé "I will protect Nigeria citizens." Kò sọ pé "I will protect all Yorùbá citizens, all Igbo citizens, all Hausa and Fulani citizens." Kò sọ pé òun á protect. Ó ní "I will protect this constitution and guide and follow with all my heart, so help me God." Bó ṣe sọ nìyẹn. Lọ wò ó, wà online. Ó wà online ni. Ẹ lọ wò ó. Constitution yìí ló sọ pé òun máa guide. That same constitution is what is killing you and I in Yorùbá land today. That same constitution tí daddy yín, daddy wa tó pledge, tó swear oath, tó búra ipò máa protect, tó gbé kọ́rùn bí àjàgà, the same constitution yẹn òun ló ṣekú pa yín di ọ̀la. Ẹ súnmọ́ bí ká bára wa ṣe lè tójú òtítọ́ ọ̀rọ̀. Tí èèyàn, wọ́n máa ń pọ̀wé yẹn nílùú mi pé téèyàn bá ń jàdùn gbótan, ó lè rà apá gbà wá sí. Ẹni tí ò bá jàdùn itan kò ní rí apá gbà. Ẹni mọ̀ jàdùn gbótan ó yàrá ká. Ẹ̀yin tèmi ní Facebook, ló ṣẹlẹ̀? Kò gbọ́dọ̀ lọlẹ̀ láíláí. Ẹ pín ọyẹ ẹ ṣí, ẹ jẹ́ kó lọ sókè. Ṣé ẹ ń gbàlàyé mi? Ẹni tí ò bá jàdùn itan kò ní rí apá gbà. Tí àwa tá a bá dìde, tí Ìgbòho sábà dìde, tí Professor Akíntóyè dìde, táwọn àgbààgbà míì nínú ìran Yorùbá yìí tí wọ́n dojú lówó ọmọ Yorùbá tí wọ́n bá dìde, igbó sàn kí Yorùbá dá dúró. Tí Nàìjíríà bá fẹ́ ṣe òtítọ́, kí ló dé tí wọ́n sọ pé ẹ yá ẹ wá, àfẹ́ ká pín, ẹ jẹ́ ká máa ṣe regional government nígbà yẹn, ṣùgbọ́n ká sì máa ṣe Nàìjíríà wa lọ? Kí ló dé tí wọn ò jẹ́ ṣerú ẹ̀? They will not do it. Ìwọ ń jàdó itan, ó tiẹ̀ rí kí n gbà. Ìyẹn la fi sọ fún àwọn tó ń pariwo constitution yìí pé ká tún constitution kọ. That will not even solve the problem, because àwọn tó ní agbára wọn ò ever fẹ́ kí ìran Yorùbá ó bọ́, wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Ẹ jẹ́ kí n tún sọ àwọn àṣírí kan fún yín tẹ́ ẹ bá mọ̀. Ṣẹ́rí Yorùbá, tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá gbégbèsè, oh God, á lé o, á lé. Tẹ́ ẹ bá gbégbèsè, wàláhì, ó máa le gan. Ọlọ́run yóò lè mọ́ wa, ṣùgbọ́n ilé ìwọ̀n sọ̀rọ̀ èpè, reality là ń bára wa sọ. Yọ lé o, yọ lẹ́yìn o, báàmì, yọ lẹ́yìn o. Fẹ́ẹ́ mọ̀ pé ìtẹnumọ́ fún yín sèyí o, yọ lẹ́yìn. Ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ́yìn yọ lẹ́yìn o. Mọ̀ sọ fún gbogbo yín, màámi Princess Victoria Ọláyíwọlá, yọ lẹ́yìn o. Mọ̀ ń sọ tèmi, Ọlámilékan Sòwò, ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ́yìn yọ lẹ́yìn o. Ẹ lọ rè kọ́lẹ́ o, ẹ lọ kọ́lẹ́ o, yọ lẹ́yìn. Mò ń sọ, mò ń tún sọ. And reason tí mo ṣe tẹnumọ́ pé kí Yorùbá fúnra ni wípé àwọn orílẹ̀-èdè kan wà tí wọn ò fẹ́ kí Yorùbá bọ́, wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Àwọn orílẹ̀-èdè bíi Bìrìtìkó, wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Ìdí ni wípé Amẹ́ríkà o, UK o, Canada o, ọpọlọ àti resources ọmọ Yorùbá náà fi kọ́ ibẹ̀. Mo guarantee yín ni. Ẹ lọ sí Amẹ́ríkà, the highest number of medical doctors in United States of America as of today is ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ni. Ẹ lọ béèrè mi ìsàsọdùn. Aláwọn tó wà l'Amẹ́ríkà tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó sọ pé àwọn non-indigene nínú medical, nínú health sector l'Amẹ́ríkà, àwọn tó jẹ́ non-indigene tí wọ́n ń sọ ọmọ Amẹ́ríkà rárá náà, tó jẹ́ pé wọ́n rìn wọbẹ̀ ni, tí wọ́n dẹ̀ wà ní health sector, either they are medical doctors or pharmacists or nurses or whoever, whatever, tí wọ́n wà ní United States of America, they are about 90% lórílẹ̀‐èdè America, of which Nigeria alone is about 60% of them. Ẹ lọ bèrè àwọn tó wà ní medical line l'Amẹ́ríkà tí wọn ò kì í sọmọ Amẹ́ríkà, tó ń rìn láti bí orílẹ̀-èdè tí wọ́n wọbẹ̀, 90% ni wọ́n. Àwọn tó dìde ìjọ ojúlówó ọmọ Amẹ́ríkà, I don't think they are even up to, mi ò sọ pé wọ́n tó 10% tí wọ́n jẹ́ medical doctor. Ara wọn Indian nu wọn, ara wọn other countries of Africa. Nínú àwọn táwa ń sọ yìí, of which your Nigeria, bó ṣe gbé Nigeria alone is about 60% of them. Nínú 60% yẹn, Yorùbá alone is more than 30, akójú 40% ìjọba ṣe sọ. Àwa àti Igbo lákò, but Yorùbá tún ní highest number ju ọmọ Igbo lọ nínú America. How do you expect America to be happy pé kẹ́yìn Yorùbá kẹ́ ẹ dá dúró? Tí ẹ bá dá dúró, gbogbo àwọn medical doctors wọ̀nyí, kí ní assurance pé wọn ò ní padà wá láti wá develop ilẹ̀ bàbá wọn tó ṣẹ̀ṣẹ̀ dúró?
And you expect them to give you a support pé wọ́n á jẹ́ kẹ́ ẹ lọ. Èyí máa ń fọ̀rọ̀ ń ro ọ̀rọ̀ ni. The same thing applicable in UK, in Canada. Ní orílẹ̀-èdè Canada, àwọn top economist, àwọn top chartered accountants tó mọ̀ nípa accountancy, tó mọ̀ nípa economy lórílẹ̀-èdè Canada, tí wọ́n mọ̀ nípa law, òfin lórílẹ̀-èdè Canada, about 60% of them ni wọn ò kì í ṣọmọ Canada, of which Nigeria alone is more than 40%. Tí Yorùbá dẹ̀ kó almost 30% nínú wọn. Ẹ béèrè, àwa lè má débẹ̀, aláwọ̀ èèyàn síbẹ̀ tá a béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ. Ojoojúmọ́ làwọn ń wọ Canada tá a jáde ibẹ̀ là á dé bọ̀ nínú ẹ̀mí, à ń wọ Canada ń jáde, àwọn Amẹ́ríkà ń jáde, àìmọye orílẹ̀-èdè tí mo ti wọ̀ lẹ́yìn tí mo ti dé lẹ́yìn nìkan. Àwọn olórí ibú wọ́n restrict wa, wọ́n ti report page wa, wọ́n report page mi ní TikTok. Kí ló kan yé mi? Mo rán yín sẹ́ni, ẹ̀yin òkú gbẹ ilé ibú gbogbo ẹ report ìbá yín pò ẹ̀ mọ kíní kankan, ẹ̀yin òkú gbẹ idiot wèrè gbogbo. Ẹ ṣe bẹ̀rẹ̀ màá máa yín pò. Ọlọ́run ṣe tó ní kálukú fún kó má bàa sí jà. Ó ṣe lẹ ti yín fún yín, ó ṣe tiwa fún wa. Kí ló dé tó jẹ́ tiwa ló rọjú mọ́ yín? Ẹ̀yin ọ̀dájú ìka ènìyàn gbogbo wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, tó bá wù yín kẹ́ jí, tó bá wù yín kẹ́ má jẹ́ sùn. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ wí kán jẹlé, wàràwàrà lọ́mọdé tó kó ètìtì ń bọ̀. Ó ti ń délẹ̀, wọ́n ti wọ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ gbóná fọnfọnfọn ní báyìí. Mi ò débẹ̀ o, ìròyìn náà fún wa, àwọn tó ń ṣẹlẹ̀ tán rí, àwọn náà ń pè wá pé n tó ń ṣẹlẹ̀ rèé o. You expect them to give you a support. United Kingdom, America, Canada, you are deceiving yourselves. Ẹ tara yín jẹ, ẹ̀yin ilẹ̀ máa ṣípá, ẹ̀yin ilẹ̀ máa sọ pé no. Òun lè fi sọ fáwọn ará Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ní kẹ́ ẹ ṣípá kí Ìgbòho tó lè sọ pé báyìí kí ni. Ẹ wá pariwo Ìgbòho sí Ìgbòho máa bọ àgbà fún ẹ o. Kí lẹ pariwo ọmọ ọlọ́mọ fún? Ọjọ́ kìíní àná gbà tó ń pariwo pé enough of this. Ṣe bẹ́ẹ̀ gbógun tọmọ ọlọ́mọ ni? Ẹ kógun lọ pa nínú ilé, ẹlẹ́nu ẹ̀ mújù, ó ti ń sọ̀rọ̀ jù. Nígbà tí wọ́n lọ attack Ìgbòho, títí di ọ̀la ọlọ́la, kò sí ọba aládé ilẹ̀ Yorùbá tó comment wípé tí ìjọba ṣe yìí ó kù díẹ̀ káàtó, yàtọ̀ sí ọba kan àbí méjì tó sọ̀rọ̀, ọba kẹta olókèta àti ọba kan ní Ṣókòrò, ó yà bàbá Rígà. Ó tán, àwọn méjì yẹn nìkan ni wọ́n sọ̀rọ̀. Gbogbo àwọn ọba tó ń jẹ́ ọba, àwọn ọba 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 ńlá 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 nílẹ̀ Yorùbá, ibo ni bàbá wa Ọ̀jájá wà? Kí ni wọ́n sọ? Títí di ọ̀la, Ọ̀jájá ò já kankan, kò sọ anything lórí ọ̀rọ̀. Ibo la Aláàfin tí bá Aláàfin ò tí Aláàfin ti kú gbà yẹn ni? Aláàfin ò tí ì kú, kò sí ní tí wọ́n sọ. Kí ló Olúbàdàn sọ? Kí lalákèlè Ẹ̀gbá sọ? Kí làwùjalè sọ? Kí lè wí ilé Adó sọ? Kí ni Déjì ìlú Àkúrẹ́ sọ? Kí ni Atáọjà Òṣogbo sọ? Kí ni Ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà kí ló sọ? Kí ni àwọn Ẹlẹ́kọ̀ọ́, kí ló Ẹlẹ́kọ̀ọ́ fúnra rẹ̀ kí ló sọ? Gbogbo àwọn ọba ńlá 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 ńlá, kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe attack Sunday ọmọ Adéyẹmọ? Di ọ̀la, àfi tó bá ṣẹ̀ máa sọ̀rọ̀ lọ́la, kò sí nínú wọn tó ṣe pẹ́kẹ́. Ìsìn ilẹ̀ ṣẹ̀ mọ̀ pé Sunday jọmọ yín. Òun ò sọ pé òun ò sọmọ yín tẹ́lẹ̀. Ewúrẹ́ ò sọ pé òun ò sọmọ ìyá àgùntàn, àgùntàn lórí ìyá tèwọ̀n òbí. Ẹ bẹ̀rẹ̀ sí ní wọ́ oríṣiríṣi ẹ̀sùn sọmọ lọ́mọ lẹ́sẹ̀, ẹ̀ka ẹ̀sùn eléyìí sí, ẹ̀ka tọ̀hún sí, ẹ ó ti ń sọ̀rọ̀ jù, ó ti lùsì jù, ẹ ègbó sọ pé ká máa wà láọ̀sán o, òru ní kẹ́ ẹ wá o, kíní kan ẹ sáà máa ti àbí oríṣiríṣi. Ẹ bẹ̀rẹ̀ sí ní kárí oríṣiríṣi. Anybody can say anything at any time, but náà sọ pé kẹ́kẹ́ ọmọ lọ́mọ mọ́bì. Tó bá jẹ́ pé Sunday jáde lọ́yìn tó bá wọn mú bọn, tó bá wọn fèsì ara wọn nítorí yàpá, èyí ilé ẹ̀ tún blame ẹ̀ pèsè bá sọ pápá yẹn ni. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ yín, kì í ṣe pé ráúrá tí Sunday bá dojú kọ wọ́n jọ náà, kì í ṣe pé kí mẹ́rin márùn-ún má bọ́ lẹ̀ nínú wọn. Òun àtàwọn ọmọ ẹ̀rọ ọlọ́yà ẹgbẹ́ra tó bá kan kíkú kájọ face kan tó lè sọ pé kíní kan, at least mẹ́ta mẹ́rin márùn-ún nínú àwọn tó wá bẹ̀ yẹn wá balẹ̀. Ṣùgbọ́n torí Ọlọ́run dídì fi ọpọlọ sí ní orí pé má jà o, bá ṣe dé yìí, wọ́n náà kó rọra kó jáde kó escape, má bá má dojú ìjà kọ wọn. Ọlọ́run dẹ̀ mọ bó ṣe ń ṣe nǹkan yẹn. Nbẹ́ yìí lẹ́kọ̀ọ́ lù ọ̀pọ̀lọpọ̀ yìí fi Sunday yẹn ẹ fi ṣẹlẹ́yà títí títí. Mo dábìsì mi tọ́ka ẹnìkan bẹ̀rẹ̀ sí ní bíbí ṣe yẹ̀yẹ́. Ọ̀gá ẹ̀ ti sáwọ́ gbọ́, ọ̀gá ẹ̀ ti họ, ọ̀gá ẹ̀ ti. Mo wá wò títí tó ṣe mí kí n rí ìbọn kí n yin fún, but kò wá jọ bẹ́ẹ̀ torí pé kí ni mo rí pé kò ní òye mi. Tó o bá yìn mí, máa yẹra mi.
Army bíi 50 trained personnel, wọn ò tún ṣe ordinary army, àwọn trained personnel tó ń bá DSS ń ṣiṣẹ́, wọ́n tún yàtọ̀, wọ́n training wọ́n tún ó tún lẹ́tí kẹjú tàwọn army kan lọ, tó lọ bí 100. Ó lóye mọ́tò tí wọ́n sọ pé wọ́n lòdì débẹ̀, wọ́n wọnú ilé ọmọkùnrin yìí, escape lọ. Tẹ́ ẹ̀ bá yìí, èmi yìí o, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá dẹ̀ yìí pé iṣẹ́ ló ṣe. Ìwọ jẹ́ ká ọlọ́pàá méjì ká ẹ mọ́nú ilé, ó lè ríbi sága, ó lè mọ bí wàá ṣe lọ. Wọ́n á mú ẹ síkú, wọ́n á káwọ́ ẹ sẹ́yìn, wọ́n á kó àkọ́fù sí, wọ́n máa wà ẹ lọ, wọ́n á tún máa gba ẹ papọ̀. Ọ̀yá, move, kàṣí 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 mọ̀nà ká kàṣí. Ṣùgbọ́n ọmọdé yẹn mọ́, ó prove pọ́kùnrin lòun. Májà masala máa kíkanjú lójú ogun. Ó ti délẹ̀. Ìtakítóyè pariwo, ìdí Sunday Igboho pariwo, òun lẹ̀ ń fojú rí wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Ìtọ́ ṣẹlẹ̀ lọ́wọ́ tí wọ́n wọnú church tán pa àwọn tó wà nínú church ní rẹ́kẹrẹ́kẹ́. Kí lè gbọ́? Tẹ́ ẹ̀ bá mọ̀, àwa ti ṣe findings dé level kan. Wọ́n wá bí ọ̀rọ̀ wọ̀nyẹn, wọ́n fi test ground ní, wọ́n wá fi ṣe test ground test rọ because they want to launch their jihad. Mo dẹ̀ sọ fún yín di ọ̀la, gbogbo àwọn tẹ́rí yẹn, they are not sponsoring themselves. Wọ́n ní àwọn tó ń sponsor wọn l'Arab, àwọn Iraki, àwọn Iran, àwọn Qatar, àwọn Saudi Arabia, àwọn Pakistan, àwọn Turkey. Àwọn country wọ̀nyí ló ń fún wọn ní backup pé ẹ lọ, because mission wọn ní pé kí gbogbo àgbáyé kó di mùsùlùmí, kó di ilẹ̀ mùsùlùmí pátápátá. That is their mission. That is what is in their mind. Àwọn ló fún àwọn people ní backup pé a máa bá yín ja ìjà yẹn, a máa bá yín gba ilẹ̀ yẹn sẹ́yìn. Ṣe bá wà kò pamọ́, it is on record. Turkey ló ń supply àwọn people yìí, ló ń supply wọn ní weapons tó ń lò. Turkey ló ń supply wọn. Wọ́n á gbé gba ọ̀nà Niger border. Nàìjíríà sọ pé wọ́n ti gbogbo border, wọ́n sì ti Niger Republic, wọ́n ṣí sílẹ̀. N kò jẹ́ pé ṣe ní fo border báwa ṣe ń fo border àwọn Benin Republic. Wọ́n ṣí ti Niger lẹ̀, wọ́n kọ́ nǹkan wọlé bó ṣe wù wọ́n, mọ́tò àwọlé, ọ̀kadà àwọlé, wọ́n á kẹ́rù tó wù wọ́n, wọ́n á kó bọ́n, wọ́n á kó weapons lóríṣiríṣi, wọ́n kó bá Niger, wọ́n kó bá ibẹ̀ wọnú Nàìjíríà. Ẹ̀yin ẹni tí ò gbọ́n òun làwẹ̀ ẹ̀ gbò. Ẹ̀yin lẹ́ẹ̀gbọ́n yìí lẹ́ẹ̀mọ́ tó ṣe yín. Èmi ọmọ mi níṣẹ́ rí, mi ò kórìíra ẹnikẹ́ni, ṣùgbọ́n Ọlọ́run fi ilẹ̀ oníkálukú, ó fi jogún fún ìran, gbogbo ìran ni. Tí wàá rè nílẹ̀ Yorùbá, kò yẹ ká lajú wàhálẹ̀ kan gbà mọ́ wa lọ́wọ́. We must ṣíbá this time around. Ẹ̀yin youth, ẹ jẹ́ n advice yín. Ẹ̀yin youth ìlú ni mo mí ni o. Ẹ má ṣe youth kẹ́ ẹ sátẹ̀ lólóṣèlú mọ́. Tẹ́ o bá lóun ṣe youth tó ń sátẹ̀ lólóṣèlú, ayé ẹ ti ta lójú ẹ̀mí ẹ. Tó o bá jẹ́ youth tó o sì ń mọ̀ jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ ń tẹ̀ lólóṣèlú, wàhálà bá ẹ. O mọ agbára tó o ní. You don't know the level of power you possess. That is why you turn yourself to a puppet, to a doll to all those politicians, and they will continue to ride you. Wọ́n á máa gùn ẹ́ mẹ́, wọ́n á máa gùn ẹ́. Àwa náà sátẹ̀lé wọn, àwa náà tẹ̀lé wọn. I supported a politician for more than 12 years. Nǹkan tí ẹ̀wà tó ní tí odidi ọdún 10 gbà nínú ọdún, nínú ọjọ́ orí mi, mo ṣáà díjú bí eléyìí, mo ń tẹ̀lé, mo ń díjú, mo ń tẹ̀lé. Má tó lọ jẹ gbèsè bá lóòrùn, má tó fi ṣiṣẹ́ fún arántí ní arántí. Mo ṣe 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 ṣe. I was in his house lọ́jọ́ kan tọ́mọ ẹ̀ dé tó sọ pé kí àwọn amúbàyí ká jáde nínú ilé o. Ẹ mọ nǹkan sẹ́ẹ̀, ọmọ ẹ̀ lọ́jọ́ orí mo jù lọ, ìwé ló kà jù mí. Kì í náà ṣe pé mi ò fẹ́ kàwé, bàbá mi ò lówó ni, ìyá mi ò dẹ̀ ní. Ìwé ló kà jù mí lọ, mo lọ́pọlọ jù, mo dẹ̀ jù lọ ìdè. Ó wọ́n ló ṣe ṣe rúbọ sọ àwọn ètò wa. What are those people doing here, all this riff raff? Ó dẹ̀ sọ àdẹ̀gbọ́ nínú ilé olóṣèlú. Mo sing for 10 years. I can't proud of anything, but this is my achievement from you, and that is olóṣèlú for you. Wọ́n bá rí ẹgbẹ́ olẹ́bùn, kò sọ́mọ Yorùbá tí ò wà talented. Tán bá ti rí ẹ that you are a talented person, wọ́n máa wọ́nà bó ṣe máa sọwọ́ ẹ̀ délẹ̀ kẹlẹ́lẹ́ ni. Bó o ṣe ní wúlò so that o ò ní lè overtake àwọn tàbí kó overtake ọmọ wọn forever. That is what they will continue doing to you. Tó o bá jẹ́ ọ̀dọ́ tó o sátẹ̀lé olóṣèlú, tiẹ̀ ta. But let me advise you as a youth. Gbọ́ mi, eléyìí tó ní Fúlàní náà káàkiri, ẹ ṣe form youth coalition tẹ́ ẹ máa defend ilẹ̀ yín. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá kọ̀, ah, wàhálà ń bọ̀ o.
Rẹ́rẹ́ máa rún o. Mo sọ tèmi fún yín o. Ẹ bá létí ni kó gbọ́ ohun tẹ́mi sọ. Ẹ tó bá létí ni kó gbọ́ ohun tẹ́mi sọ. Mo ti sọ tèmi o. Ìwọ tó bá wù kó gbọ́, bó bá dẹ̀ wù ẹ́ kó má gbọ́. That is your own cup of tea o. Mo ti sọ, but èmi máa máa pariwo torí pé kí ni ìwọ̀nba lágbára tèmi náà mọ̀, ìwọ̀nba lágbára mi mọ̀. I cannot do it alone. Igi kan ò kì í dágbó ṣe. Ẹ̀yin ní ká ẹ dìde káwa sowọ́pọ̀ pẹ̀lú yín. Ẹ̀yin ní ká ẹ sípà kí ọmọ Adéyẹmọ sowọ́pọ̀ pẹ̀lú yín. If you can do that, ẹ rí i pé a máa bá ìrìn àjò wa débi kan. Ẹ bá lè gbìyànjú ìrìn yìí, ó máa débi kan. Sunday sọ̀rọ̀ lásán, ọmọ Adéyẹmọ sọ ọ̀rọ̀ jáde lásán pé òun fún yín ní ọjọ́ 7, jáde kúrò lórí ilẹ̀ Yorùbá. Ẹ wá action tí wọ́n tẹ̀ wọ́n làwọn òní gbọ́ bẹ̀ sí ní ká gbùrùrù ànígbóúnjẹ wa mọ́, a máa stop ẹ̀, à ń lé gbogbo Yorùbá, àṣegbá àṣàwò. You see what is happening? Tá a bá wá take action jù yẹn lọ ńkọ́? Ẹ mọ̀ pé àwọn gan mọ̀ pé nǹkan bá wọn. They must leave. Wọ́n nílẹ̀, wọ́n ní àlùmọ́ọ́nì, àwọn náà ní mineral resources dáadáa, wọ́n ní dáadáa. Wọ́n kàn mọ́ mọ̀ wọ́n ya olè aláìnítẹ́lọ́rùn, olójú kòkòrò ẹ̀dá ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, tí ìbá ṣojú kòkòrò àtàìnítẹ́lọ́rùn, kò yẹ kọ́mọdé sọ pé orí màlúù tó òun mú gàrí. Tí ìbá ṣojú kòkòrò, olè, àìnítẹ́lọ́rùn, ó yẹ kọ́mọdé lè jẹ́ kórí màlúù tó láti mú gàrí. That's it. Àwọn Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú mineral resources dáadáa, but ẹ wò wá bí kò tẹ̀ sí ìta rí, kò sí ìta kí a ọmọdé yẹn mọ ọ̀rọ̀ ṣe máa wòran. Ọlọ́run ti pè ẹ́, ó yàn ẹ́, bóyá ọmọ Ọlọ́run máa ṣe ẹ́ lógo. Ìwọ tó o bá mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ká ẹ lára, ẹ̀yin ni kẹ́ ẹ kóra yín jọ ní ìlú sí ìlú, ẹ ṣípá yín, káwa náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, ká lè jọjọ make sure pa defend ilẹ̀ yìí. Oh God, oh God. Màámi ọmọ lára olórí màálù tóbi jù. Ojú kòkòrò lọmọdé fi sọ pé orí màálù ò tó òun mu gàrí. Kábà, kí ló dé? Oh my people, oh my people, oh, ńlá lélẹ́yìí o, lè já scale o. Well, I love laughing. Mo máa fi ń pa ìrònú rẹ, but ẹ jẹ́ sọ kíní kan fún yín. Tí bá débi, tí bá dọ́gbọ́n rẹ́rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo fi ń mú ìrònú kúrò ní o. I am a person tó jẹ́ pé mo ní emotion máa ń drive mi dáadáa. Tí n bá jáde, tí mo rí rate táwọn èèyàn fi ń jìyà, ó ń touch mi. A tó wá jẹ́ pé mo tiẹ̀ wá ní nǹkan ìbá tó dáa, I could have assist them in one way or the other. People were suffering. Ìyà ń jẹ àwọn èèyàn, ìyà ń jẹ. Tí n bá ronú ìran ọmọ Yorùbá, tí n bá ronú àwọn nǹkan tọ́lọ́run fi kẹ́ Yorùbá ní gbogbo ọ̀nà, ẹkún máa ń gbọ̀n mi ni. Gbàmí máa jókòó, máa dá sọ ẹkún, máa dá sọ̀rọ̀. Ìyàwó mi àwọn àfọ́sà ní ọmọkùnrin má para ẹ, kí ló ń dá sọ? I will be talking to myself. Màá máa dá, màá máa dáadáa, màá máa rehearse bí mo ṣe fẹ́ fèsì ẹnìkan. Màá máa ṣe because ó touch mind mi. Tí n bá débi tí wọ́n ń ṣe tí mo kàn fi ń pretend ni láti pa ìrònú rẹ́. I am not happy with Yoruba situation, with the condition, current condition of Yoruba land. I am not happy. Ló jẹ́ pé àwọn kan wà tínú wọn dùn, but èmi ń sọ fún nínú tèmi ò dùn. Inú mi ò dùn o. So lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ kú àlejò.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.